Wọ́n ní kí wá lọ jọba ìlú wa pé mi lọ́ba kan, imagine. Then I asked, how much is the salary of a king? Then Olóyè Ọ̀tún replied, comma, Ó ní 77,000.
Ẹ bíbí.
Mo ní in dollars, pounds or euros? Ó ní ₦77,000 as how? Approximately the same amount with the salary of NYSC corpers. Imagine. Ẹ wá ní kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ó pẹ́ tì. Sápá ló máa pa ọba. By the time tí sápá bá handle ọba, orí ọba gbẹ, adé ò ní lè wọ orí ọba.
Ẹ bíbí.
Olórí máa jẹun, àrẹ̀mọ máa jẹun, ìlú máa ganu sí. And ọba gan máa fẹ́ ṣe data MTN mo ń lò. Wọ́n ti fẹ́ gbaṣọ lára mi. Owó yẹn kéré, ẹ fi kún. Then Ìyálóde replied, ó ní ọba ba lórí ohun gbogbo, the king is above all. The king is not above sápá o. Ọba ò bá lórí sápá o. Sápá ò mọmọdé, kò má gbà, kò mọ̀tún, kò mòsì. It knows nobody. Then I asked, how much was the salary of the former king that died? Wọ́n ní ₦55,000. No wonder tí ò pẹ́ láyé. Ó lò one week.